Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun padà dá adájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Màmá Adépèlé Òjó dúró lẹ́yìn ìgbà tí ilé-ẹjọ́ pàṣẹ wípé wọn ò gbọ́dọ̀ yọ̀yá náà nípò. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ o lọ́sùn. Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́? Yàjóyàjó lélẹ́yìí ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀ wá lọ́wọ́ o. Kódà breaking news ni o. Kò pẹ́ kò pẹ́ yìí nílé ẹjọ́ gíga kan nílùú Ìbàdàn ló mọ̀ pàṣẹ o wípé gómìnà Adeleke kò gbọ́dọ̀ yọ ìyá yìí nípò látàrí wípé wọ́n náà fẹ́ yọ̀yá nípò. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé ẹ gbàgbé Màmá Adépèlé Òjó, òun gangan ládájọ́ tó mọ̀ pé ìdájọ́ kalẹ̀ lórí ikú Timothy tí wọ́n dá fún Adédoyin. Àti ìgbà yẹn nìyá yìí ló ti dìlú mọ̀ọ́ká o, tí gbogbo ènìyàn tí wọ́n sì máa ń ṣàdúà fún ìyá ọ̀hún. Ṣùgbọ́n ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ó lámọ̀ ti gbọ́ wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti yọ ìyá yìí kúrò bí ẹni yọ jìgá o. Kí ló ṣẹlẹ̀ gangan tí wọ́n fi dá ìyá yìí, tí wọ́n fi dá dúró lójijì gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun? Ìròyìn tí ẹni tó jẹ́ agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adeleke, ìyẹn Ọláwálé Rasheed, tó fi ìta ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé wọ́n ní àwọn ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní àwọn gba àwọn lẹ́tà kan o níbi tí wọ́n ti kọ̀wé ẹ̀sùn jàǹjàǹjàǹ lórí ìyá yìí wípé ìyá ó ṣe ọ́fíìsì lò, ó wu àwọn ìwà kan, kò ní bẹ̀rù, kódà kò ní bọ̀wọ̀ fún ìyẹn rule of law ẹ o. Wọ́n ní gbogbo àwọn oríṣiríṣi àwọn ẹ̀sùn yìí ó ní wọ́n kó jọ o, tó fi di wípé àwọn ilé-ìgbìmọ̀ asòfin wọ́n ń ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún sí ẹni tó jẹ́ adájọ́ àgbà, ìyẹn Màmá Adépèlé Òjó yìí. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rọ̀ yìí, wọ́n wá nílò àwọn ilé-ìgbìmọ̀ asòfin wọ́n fẹnu kò wípé ohun tí wọ́n ṣe ni wípé kí wọ́n sọ pé kí ìyá Adépèlé Òjó, adájọ́ àgbà pínlẹ̀ Ọ̀ṣun, kó yẹ̀bá, kó kúrò lórí ipò gẹ́gẹ́ bí adájọ́ àgbà gbàrà tí wọ́n sì gbé resolution àwọn ilé ìgbìmọ̀ asòfin ọ̀hún dọ́dọ̀ gómìnà Adémọ́lá Adélékè lónìí náà ni wọ́n gbé débẹ̀. Wọ́n ní gómìnà bá bu ọwọ́ lù ú wípé kí ìyá ó ṣe kíni, kí wọ́n suspend ìyá, kí wọ́n lọ rọwọ́ kúnlé. Kódà wọ́n ní nínú nǹkan táwọn ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sọ ni wípé kí wọ́n dá ìyá, kí wọ́n dá dúró, kí wọ́n sì yan ẹlòmíì gẹ́gẹ́ bí ẹni tí ó dúró nípò adelé gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun o. Lójú ẹsẹ̀ náà sì ni wọ́n dá ìyá dúró tí wọ́n sì yan ẹlòmíì, ẹni tó tún lòun tó tún jẹ́ senior jù ní judiciary nípínlẹ̀ Ọ̀ṣun o, ìyẹn Justice Ọláyínká David Àfọlábí. Wọ́n lòun ni wọ́n yàn o pé kó máa jẹ́ adelé tuntun fún adájọ́ àgbà ìyá Adépèlé Òjó. Òun ni àwọn iléègbìmọ̀ asòfin wọ́n sì ti fún ní ọjọ́ 7 pé kí ìyàwó wá láàrin ọjọ́ 7 látòní ẹ o, pé ìyá gbọ́dọ̀ wá láàrin ọjọ́ 7 kí wọ́n ṣe ìwádìí, kí wọ́n bi wọ́n láwọn ìbéèrè kan. Ẹ̀yin èèyàn, ń tó tún ń ṣẹlẹ̀ rèé o nípínlẹ̀ Ọ̀ṣun. Kò pẹ́ kò pẹ́ nílé ẹjọ́ tí ń bẹ nílùú Ìbàdàn ló ṣe kíni, ló wà náà sì wípé wọn ò gbọ́dọ̀ dá ìyá yìí dúró. Ṣùgbọ́n lẹ́yìn òsọ́kà wọ́n ti dá ìyá dúró. Wọ́n ní iṣẹ́ tó yẹ káwọn ó ṣe gẹ́gẹ́ bí ilé ìgbìmọ̀ asòfin tí òfin ọdún 1999 tó pa aláṣẹ tó gbélé àwọn lọ́wọ́, òun làwọn ń ṣe o. Wọ́n ní ìyá ó ṣe àwọn ìwà kan, ó wù àwọn àṣemọ́ṣe kan nígbà tó fi wà gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn, bó o lẹ ṣe rélé yìí sí o? Wọ́n ti padà yọ o, wọ́n ti yọ o, wọ́n ti yọ ìyá Adépèlé Òjó, adájọ́ tó gbé ìdájọ́ Timothy kalẹ̀ ẹ o lórí ikú tó pa Timothy tí gbogbo aráyé tí wọ́n sì yin ìyá ọ̀hún. Bó o ló ṣe rí lọ́dọ̀ ẹ̀yin èèyàn wípé wọ́n ti yọ Màmá Adépèlé Òjó? Ẹ máa comment, ẹ máa share ẹ̀. Bó o ló ṣe rí lọ́dọ̀ yín? Èmi ní kí n fi tó yín létí ni gẹ́gẹ́ bí ìròyìn kọ́kọ́ tá a ti kọ́kọ́ rò tẹ́lẹ̀ wípé ilé ẹjọ́ gíga nílùú Ìbàdàn pàṣẹ wípé wọn ò gbọdọ̀ yọ ìyá ọ̀hún gẹ́gẹ́ bí adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ti yọ ìyá ọ̀hún. Bó ló ṣe rí? Ẹ̀yin èèyàn, share ẹ̀ o. Báwọn tuntun míì bá tún tẹ̀ wá lọ́wọ́, á tún gbìyànjú ká tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ mọ̀ ṣe ń tẹ̀ ń wò wá káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Bẹ́ẹ̀ yóò bá sì tí ì follow page wa, ó yẹ follow ẹ kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update míì èyí tá tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, well una dey Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate Birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.